Tí ọmọ ẹni kò ní kalẹ́ nu wa. Èèjọba. Àwọn ẹ̀ẹ́dá ìlú ibẹ̀ ní ìgbàgbọ́ ti ṣẹ̀. Ẹ̀ẹ́dá ìlú ibẹ̀ ní ìgbàgbọ́ ti ṣẹ̀. Táwọn ọ̀gá màmá lónìí Jésù. Ó yá ẹgbọ́n o. Ẹ̀ẹ́dá ìlú ibẹ̀ ní ìgbàgbọ́ ti ṣẹ̀. Ẹ̀dá ilé ẹ̀ẹ́dá ìlú ibẹ̀ ní ìgbàgbọ́ ti ṣẹ̀. Táwọn ọ̀gá màmá lónìí Jésù. Ayẹyẹ lẹ́rù mọ́ o. Ayẹyẹ lẹ́rù mọ́ o. Òun kọ́ máa ṣe dúró lọ́wọ́ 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 lọ́wọ́. Ọmọ mi ṣe nílẹ̀ ẹ̀rọ mi. Ọ̀rọ̀ wọn lápẹ́sì. Ọ̀sẹ̀ tó ti àṣekà. Ẹni wọ́n ṣe tiẹ̀ lẹ́yìn. Abájá lọ ẹ̀ẹ́dá ìlú. Ibẹ̀ ni ìgbàgbọ́ ti ṣẹ̀. Ẹ̀ẹ́dá ìlú. Ibẹ̀ ni ìgbàgbọ́ ti ṣẹ̀. Ṣáwọn ọmọ ẹ̀dá màmá lórí Jésù. Ẹ̀dá ilé o. Ẹ̀dá ilé. Ibẹ̀ ni ìgbàgbọ́ ti ṣẹ̀. Ẹ̀dá ilé. Ibẹ̀ ni ìgbàgbọ́ ti ṣẹ̀. Ṣáwọn ọmọ ẹ̀dá màmá lórí Jésù. Nítorí pásítọ̀ ọlọ́jọ́ ìbí òní. Bàbá wa tó ṣọjọ́ ìbí o. Ó kù díẹ̀ kárádọ̀. Nítorí pásítọ̀, àwùjọ tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba. Èyà, èyí tàbí fúra sábà. Àṣẹ tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba. Gbogbo igi lórí tẹríba, fún afẹ́fẹ́ tẹríba. Lórúkọ Jésù, ó yẹ tẹríba, tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba. Tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba. Gbogbo igi lórí tẹríba, fún afẹ́fẹ́ tẹríba. Lórúkọ Jésù, ó lọ kí àsúré, kí àtẹ́lí Olúwa ṣọ́ gbogbo wa. Lójó òwúrọ̀ kí àsúré, kí àtẹ́lí Olúwa ṣọ́ gbogbo wa. Láyọ̀ láyọ̀ o, láyọ̀ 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 lé, láyọ̀ lé, láyọ̀ lé, láyọ̀ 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 lé, Olúwa ṣọ́ wa bọ̀. Àní láyọ̀ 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 lé, láyọ̀ lé, láyọ̀ lé, láyọ̀ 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 lé, Olúwa ṣọ́ wa bọ̀. Màá wí pé ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, àwa dúpẹ́, àwa dúpẹ́, àwọn pẹ́ wá, ẹ ṣé, ẹ ṣé, àwa dúpẹ́, àwọn pẹ́ wá, ẹ má ṣe o, Elédùmarè, ọba tiwa, ọba tiwa. Màá wá kọ́lé ní Ìbàdàn, torí pé Ìbàdàn pé ó lè pé wọ́n l'Amẹ́ríkà, wọ́n pé ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́, àwa dúpẹ́, ẹ má ṣe o, ẹ má ṣe o, Elédùmarè, ọba tíá, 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 ọba tíá. Àwa náà rè o, ọmọ ọba o, àwa náà rè o, ọmọ ọba. Thank you very much. Everybody that has given us money, thank you. If you are here to give us money, we are waiting for it. So you can bring it now. I know some of you don't know how to dance, so but don't worry, you are pardoned. But dip your hand into your pocket, bring the money. I take Zelle. Ah, ah. Oyin náà fẹ́ kọ́ mi lójú. I thought she was bringing the money really. So if you are here to give your offering, This is Pastor Babalota here. So into a very fruitful land. Yes. Bring it. That lady is looking at me. You want to bring your offering? No, I'm not asking for tithe. Tithe is for the pastor. So, okay. Thank you very much. For your next occasion, please give us a call. Yes, God bless you. We go everywhere in America. Anywhere. Even we go to Nigeria, just buy the ticket and get 12 policemen. So we go there. Thank you very much. God bless you.